Adárúgúdù.
Kí ló dé bọ̀ sùn tó tún paná?
Ó wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ó ṣe o.
Mo dáná.
Òòṣà Adárúgúdù ni wọ́n rán sí.
Sá.
Mi mẹ́ni tí mo ṣe.
Ayé ò dáa.
Ààyè ò lé.
Èyí àwọn gan testify sí.
Yé wọ́n pè mí. Ta ló pè mí?
Ṣèbá ọmọ Jésù nìwọ, gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ nà, gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀.
Ọkọ mi ó possible. Kò possible nínú ilé wa.
Gbogbo ìtọ́jú mi fi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ yọ lọ́wọ́ òde fún mi sọ́dọ̀ kó pa mí.
Gbogbo àwọn ẹbí mi ló wà nínú wàhálà àti ìdààmú pẹ̀lú ìpayín keke.